Tó láì dé ìnà pẹnu, ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká bọ́ sí abala kínní. Bàbá mi, ní abala kínní lórí ètò yìí, a máa bẹ̀rẹ̀ sí ní béèrè ìbéèrè látòrí ìkíní, ìkejì títí dórí ìkẹwàá, káwo iye tí ẹ gbà nínú ẹ̀. Bàbá mi, nínú ìbéèrè kínní, ọdún wo ni ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká gba ẹ̀bùn tàbí àmì ẹ̀yẹ fún mímọ̀ lítírésọ̀ tí gbogbo ayé mọ̀ báyìí? Ọdún 1986, ọdún 1989, ọdún 2000, ọdún 2012. Kẹ́ tó dáhùn, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ pé ẹ ní àǹfààní láti ṣe èyí jẹ èyí ọ̀jẹ lẹ́ẹ̀mẹ́ta, èyí tí àwọn olóyìnbó ń pè ní 50-50. Nínú ìdáhùn mẹ́rin, a lè yọ ìdáhùn méjì tí kìí ṣe òun kúrò, kó kù méjì, ṣùgbọ́n ẹ̀ẹ̀mẹ́ta péré lẹ láǹfààní yìí. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí lẹ́ẹ̀kan sí. Ọdún wo ni ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká gba àmì ẹ̀yẹ tàbí ẹ̀bùn fún mímọ̀ literature? 1986, 1989, 2000, 2012.
Kì í ṣe 2012. Kì í ṣe 2000. 2000. Kì í ṣe 2000. 1986 àbí 1989 ní option mi. Mi ò tí fẹ́ lo àwọn àǹfààní tí mo níyẹn. Ẹ jẹ́ kí n lọ fún 1989, cause literature, èmi náà study literature. So òkìní yẹn ń wá, ó ń lọ, bóyá torí pé orin ó ti fẹ́ jẹ́ ká gbàgbé, ṣùgbọ́n 1989 lọ́kàn mi mú.
Ó dàbí pé ẹ ní kẹ́bùn lọ́lọ́ títí títí lórí ètò lé ẹ gbá o. Ẹ ti súnmọ́, ẹ súnmọ́ pẹ́kípẹ́kípẹ́kí. Kódà bí pẹ́ ló 50-50 tara yín, èyí jẹ́ èyí ò jẹ́ tara yín, nítorí pé ẹ ti wà lórí méjì tó súnmọ́ra wọn pẹ́kípẹ́kí.
Mo tún wá padà gbé gbági náà.
1986 ni. 1986 ni wọ́n fún ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká lámì ẹ̀yẹ.
Mo ti dè é mọ́wọ́ báyìí.
Tó ẹ jẹ́ ká lọ sí kejì. Ìbéèrè kejì, ẹ̀yin aráalé, olórin Yorùbá wo ni ó kọ́kọ́ gbé orin káàkiri àgbáyé? Fẹlá Aníkúlápó Kútì, King Sunny Adé, Síkírù Àyìndé Barrister, Ebenezer Obey. Olórin wo ló kọ́kọ́ gbé orin káàkiri àgbáyé nínú àwọn tí a kà sílẹ̀ yìí?
King Sunny Adé.
King Sunny Adé.
Torí pé King Sunny Adé ti wà síwájú kí Fẹlá Aníkúlápó tó wà. Láàrin Fẹlá Aníkúlápó àti àbí Fẹlá Aníkúlápó, King Sunny Adé, àárín àwọn méjèèjì yẹn náà, Ebenezer Obey àti Barrister yẹn. Lóòótọ́ Ebenezer àwọn dàgbà. Ebenezer Obey, King Sunny Adé, Fẹlá Aníkúlápó Kútì. Ẹ̀bùn yìí mo fẹ́ jẹ́ Fẹlá Aníkúlápó.
Ẹ sì lè lo èyí jẹ èyí ò jẹ.
Mi ò tí ì fẹ́ lo èyí jẹ èyí ò jẹ. Fẹlá Aníkúlápó Kútì.
Fẹlá Aníkúlápó Kútì, King Sunny Adé, Síkírù Àyìndé Barrister àti Ebenezer Obey.
King Sunny Adé. King Sunny Adé.
Ó dá yín lójú àbí?
Ó dá mi lójú.
Ó dá yín lójú dáadáa o.
Ó dá mi lójú, ó ti dá mi lójú. Ó ti dá mi lójú dáadáa.
Tó ẹ tún gbà á o, ẹ sì ti súnmọ́ pẹ́kípẹ́kí Fẹlá Aníkúlápó Kútì. Ṣùgbọ́n ẹni tó tún súnmọ́ táwọn náà tún lọ káàkiri àgbáyé, tó jẹ́ pé àwọn náà ní record deal pẹ̀lú àwọn olùgbérun jáde láti ìta, àwọn náà tún ní King Sunny Adé. Ó súnmọ́ra wọn lóòótọ́.
Ohun tó jẹ́ kí n padà sọ pé King Sunny Adé ni pé mo rántí pé King Sunny Adé kéré lọ́jọ́ orí lásìkò tí wọ́n ń gbé orin yẹn káàkiri àgbáyé ju Fẹlá lọ.
Ṣé wàá mọ̀ pé orúkọ Fẹlá náà àti rí Ṣeun Kútì, a rí Fẹ́mi Kútì, tó jẹ́ gbogbo wọn náà ń kọrin.
Táwọn náà dẹ̀ ń gbé káàkiri.
Tí wọ́n ń gbé káàkiri. Ó wá jọ bíi pé kò bí àná ni, ó sì ti pẹ́. Tó bàbá, ẹ jẹ́ ká lọ méjì náà lẹ́sẹ̀ sí àmọ́ bí mẹ́jẹ̀ẹ̀jọ yòókù ṣe máa rí. Ìbéèrè kẹta, bàbá, ta ni ó kọ ètò àtúntò kíkọ́ ìlú Àbújá sílẹ̀ nílẹ̀ Nàìjíríà? Justice Akínọlá Àgùdà, Lateef Jákàndé, Afẹ́ Babalọ́lá, Fẹ́mi Fálànà. Ta ni ó kọ ètò àtúntò kíkọ́ ìlú Àbújá sílẹ̀ nílẹ̀ Nàìjíríà?
Bàbá wa Àgùdà ni.
Justice Akínọlá Àgùdà.
Justice Akínọlá Àgùdà.
Ó dà pé ẹ mọ̀ wọ́n.
Mi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n mo gbọ́ nípa wọn.
Ẹ gbọ́ nípa wọn. Àbẹ́mi ló darí yín lórí?
Ẹ̀mí kọ́, mo gbọ́ nípa wọn. Mo gbọ́ nípa wọn.
Mo rí i pé ìgboyà tẹ́ fi ń sọ òun ó jọ bíi pé Ṣé kìí ṣe pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní mo gbà yókù lọ́wọ́?
Mo gbọ́ nípa wọn. Ah, mo ti gbáradì tẹ́lẹ̀, ìyẹn kọ́kọ́ fẹ́ pa mí lábo ni.
Tó bàbá mi, ẹ gbà yẹn. Lórí èwo nínú àwọn tí mo fẹ́ kà yìí ni Hubert Ògúndé ti ṣeré nígbà ayé rẹ̀? Ṣé lórí ìtàgé ni àbí lórí fíìmù, ìyẹn fíìmù àgbéléwò, àbí méjèèjì, àbí kò sí nínú àwọn méjèèjì tí wọ́n ti ṣeré? Ṣé lórí ìtàgé náà ti ṣeré ni àbí wọ́n lórí fíìmù àgbéléwò? Méjèèjì ni àbí kò tiẹ̀ sínú àwọn tá a kà yìí?
Wọ́n ṣeré lórí ìtàgé, wọ́n sì ṣeré lórí fíìmù àgbéléwò. Méjèèjì ló máa jẹ́ ìdáhùn mi, nítorí wípé ìtàgé tí wọ́n ṣe, àwọn èèyàn ń wò wọ́n lójú báyìí kojú, wọ́n ń wò wọ́n lórí ìtàgé. Àwọn eléyìí táwa ń bá tá à ń wò lásìkò yìí, bóyá eléyìí tá a wò lórí YouTube ni, bóyá eléyìí tá a wò lórí Facebook ni, tó ṣàjẹ́ eré tí wọ́n ṣe, báwo la ṣe rí? Ṣèbí torí pé wọ́n ṣe é sórí fíìmù àgbéléwò ni. Méjèèjì ló máa jẹ́ ìdáhùn mi.
Àlàyé yín jẹ́ ká mọ̀ pé ẹ mọ ohun tẹ́ ń gbí dáadáa.
Méjèèjì ló máa jẹ́.
Bàbá lẹ̀ gbà ńkọ́, báwo lẹ ṣe rí?
Ah, mi ò ní gbà o.
Lẹ́yìn bàbá ẹ gbà o, ẹ máa ti ń gbà béèrè yìí Ẹ máa ti ń gbà lọ báyìí.
Ó di méjì báyìí. Àti lọ bẹ́ẹ̀, mẹ́jọ tó kù.
Ẹ jẹ́ ká wò bóyá bẹ́ẹ̀ lórí. Ìbéèrè karùn-ún, ilé ẹ̀kọ́ wo ni Samuel Ajayi Crowther kọ́kọ́ lọ? Fourah Bay College, Ifáfitì Ilé-Ifẹ̀, Ifáfitì ìlú Ìbàdàn, Ifáfitì ìlú Èkó. Ilé ẹ̀kọ́ wo ni Samuel Ajayi Crowther kọ́kọ́ lọ? Fourah Bay College, Ifáfitì Ilé-Ifẹ̀, Ifáfitì ìlú Ìbàdàn, Ifáfitì ìlú Èkó.
Samuel Ajayi Crowther of a blessed memory, wọn ò lọ sí ilé ìwé ifáfitì kankan o. Kọ́lẹ́jì wo lẹ dárúkọ yìí?
Fourah Bay College.
Ẹ jẹ́ kí n mú yẹn, Fourah Bay College yẹn, ẹ jẹ́ kí n mú, torí pé bàbá yẹn, àwọn òyìnbó ti gbé wọn lọ. Ọ̀hún yẹn ni wọ́n ti kọ́ gbogbo nǹkan tó kọ́ tó fi padà wálé, máa wá bá wa tú àwọn èdè Gẹ̀ẹ́sì sí Èdè Yorùbá.
fún wa yìí. Tí mo bá máa fún yín ní ẹ̀bùn fún ìdáhùn ìkàtẹ̀ ẹ̀pẹ́ ẹgbàá, ṣe mọ̀lú tí Fourah Bay College wà?
Ìmọ̀lú tó wà o.
Ṣé ká wá pín ẹ̀bùn sí méjì?
Ẹ máa lè pín sí méjì, ṣe bí mo ti gbà á.
Tó Fourah Bay College ẹgbàá, ìlú Sierra Leone ló sì wà. Àwọn ní akẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tán kọ́ gbà sí Fourah Bay College.
Ẹ rí i pé ìdáhùn mi yẹn ó wà lójú ọ̀nà, torí pé wọn ò kàwé kankan níbí.
Bẹ́ẹ̀.
Wọ́n lọ, wọ́n kó wọn lẹ́rú lọ ni. Tó history student ni mí.
Máa fẹ́ ń jọ bẹ́ẹ̀ bọ́
Ẹ̀bùn mi ti ń pọ̀, inú mi ti ń dùn.
Wọ́n fi orin ṣẹ̀bùn fún wọn, wọ́n tún fẹ́ kẹ́bùn tiwa lọ.
Máa kó ẹ̀bùn lọ o, máa kó ẹ̀bùn lọ o.
Ìbéèrè kẹfà, ta ni ó gbé fíìmù Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Òkè jáde? Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Òkè. Hubert Ògúndé, Adébáyọ̀ Fálétí, Karim Adépọ̀jù tá a mọ̀ sí Bàbá Wándé, Lérè Pàímọ́ tá a mọ̀ sí Ẹ̀dá. Ta ló gbé fíìmù Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Òkè jáde?
Ẹ jẹ́ kí n lo option mi, ẹ bá mi yọ méjì kú, ẹ fi méjì lẹ̀.
Tó wọ́n fẹ́ lo option èyí jẹ ẹ yẹ 50-50. Ẹ bá wa yọ ìdáhùn méjì tí ò sí nínú ẹ bá wa yọ kúrò. Tó ó ti kù ìdáhùn méjì. Hubert Ògúndé, Lérè Pàímọ́, Ẹ̀dá.
Kí lẹ gbórúkọ fíìmù yẹn náà?
Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Òkè.
Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Òkè. Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Òkè.
Nínú Hubert Ògúndé àti Lérè Pàímọ́ Ẹ̀dá.
Onílé ọlá. Ó dà, Ẹ̀dá Onílé ọlá.
Tó Tó dá yín lójú àbí pé ohun tẹ́ fẹ́ mú nù?
Ohun tí mo fẹ́ mú ni.
Tọkàn yín darí lọ ni.
Tọkàn mi lọ.
Ọkàn yín ò fẹ́ kẹ́ kó gbogbo ẹ̀mú lọ lẹ́ni o, nítorí pé Hubert Ògúndé Ló gbé Mọ́rẹ́nikẹ́ Aláṣọ Òkè jáde.
ló gbé jáde.
Tó yìí sì ń lọ náà.
Mo ti ṣí mẹ́ta báyìí.
Mẹ́ta péré náà tẹ̀ sí ṣíríṣì báyìí, yìí sì ń lọ báyìí náà. Ọdún wo ni Lateef Káyọ̀dé Jákàndé kú? Ọdún wo ni Lateef Káyọ̀dé Jákàndé kú? Ọdún 1998, ọdún 1999, ọdún 2011, ọdún 2021. Lateef Káyọ̀dé Jákàndé, ọdún 1998, ìgbà wo náà kú? Ọdún 1998, ọdún 1999, àbí ọdún 2011, àbí ọdún 2021? Ọdún wo ni Lateef Jákàndé kú?
2021.
Ṣé ẹ kàn sáré sọ, ṣé ẹ̀mí gbé wá tẹ̀mí bá tún ṣì ń lọ́kàn kọ́?
Ẹ̀mí gbé wá kọ́ o. Tí mo rò ní pé lọ́dún tí bàbá yẹn kú, 2021, ṣebí 2025 la wà yìí?
Bẹ́ẹ̀ni.
2021 kọ́, 2020 kí ló tún wà mẹ́rin?
2011 ló tún wà.
2011.
1999, 1998, 2011.
Kì í ṣe 1999, 1998, kì í ṣe méjèèjì.
Àní 2011, àní 2021.
Àti 2021. 2011 kọ́, 2011, 2021 yẹn náà bàbá yẹn ṣe kú kò pẹ́.
Tó ọgbà o, yí sóbè kí yí sí poro o.
2021 ni bàbá yẹn kú kò pẹ́.
Tó ọdún 2021 ni wọ́n kú lóòótọ́. Tó bàbá mi, kí lẹ lè sọ pa Lateef Jákàndé, jẹ́ mọ̀ wọ́n díẹ̀?
Mo mọ̀ wọ́n. Bàbá yẹn, bàbá Lateef Jákàndé yẹn ni wọ́n jẹ gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí. Wọ́n sì jẹ́ èèyàn kan tó ṣe takuntakun nípínlẹ̀ Èkó púpọ̀, débi wípé àìmọye ọ̀nà ni wọ́n fi sọrí wọn. Lateef Jákàndé Road, Lateef Jákàndé Àgìdìgbì Ìkẹjà. Mo tún lọ síbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta.
Èyí tó tún jẹ́ èyí táwọn èèyàn tún mọ̀ dáadáa dáadáa, òun làwọn ilé low cost housing estate, àwọn ilé kéréje.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n kọ́ fáwọn mẹ̀kúnnù nígbà yẹn. Bẹ́ẹ̀ ni.
Tó èèyàn dá yín lójú dáadáa bí àdá lóòótọ́. Ta ni kò sí nínú àwọn tó ń gbé wéré lárugẹ ní ọdún 1950 lọ síwájú? Àwọn tó ń gbé wéré lárugẹ, kò yẹ ká ẹ má gbélé yìí o. Túndé King, Alhaji Kọ́lá Adégòkè, Adébárí Sàlámì, Alhaji Kàmọ́rù Àyìndé. Àwọn wo ni kò, èwo nínú àwọn tí mo kà sílẹ̀ yìí ni ò sí nínú àwọn tó ń gbé wéré lárugẹ ní ọdún 1950 lọ síwájú? Túndé King, Alhaji Kọ́lá Adégòkè, Adébárí Sàlámì àti Alhaji Kàmọ́rù Àyìndé. Nínú àwọn tí mo kà yìí, èwo ni ò sí nínú àwọn tí ń gbé wéré lárugẹ?
Túndé King.
Ṣé ẹ mọ̀ dá ẹ mọ̀ Túndé King yìí àbí ẹ̀kan òpè orúkọ tẹ́ ẹ̀ dámọ̀ yìí?
Mi ò mọ̀ wọ́n.
Ta lẹ dámọ̀ nínú gbogbo àwọn ọ̀dáhùn yìí?
Orúkọ
Túndé King, Alhaji Kọ́lá Adégòkè, Adébárí Sàlámì àti Alhaji Kàmọ́rù Àyìndé.
Alhaji Kàmọ́rù Àyìndé mo máa ń gbọ́ àwọn. Adébárí Sàlámì mi ò gbọ́ àwọn dáadáa. Túndé King náà mi ò gbọ́ àwọn náà. Ta lẹ́nikẹ́ni yẹn?
Kọ́lá Adégòkè.
Kọ́lá Adégòkè. Kọ́lá Adégòkè. Kọ́lá Adégòkè. Kọ́lá Adégòkè ni ò sí ńbẹ̀.
Kọ́lá Adégòkè ni ò sí ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà o. Ìdí ni pé ó dà pé ọ̀pọ̀lọpọ̀ orúkọ tó wà ńbẹ̀ yẹn kò ń sọ̀rọ̀ àwọn tí bá wọn lò gbà.
Bá wọn lò gbà, àtúngbórin wọn, àtúngbọ́tàn wọn.
Ọ̀pọ̀lọpọ̀ náà ò mọ tó ń jẹ́ Túndé King wà náà tó gbé wéré Jáde.
jáde. Adébárí Sàlámì ni ò sí ńbẹ̀.
Alhaji Kọ́lá Adégòkè náà wà ńbẹ̀. Adébárí Sàlámì ni ò sí ńbẹ̀. Kò sẹ́ni tí ń jẹ́ Adébárí Sàlámì nínú ìtàn gbígbé wéré lárugẹ. Ọ̀pẹ wéré ló di fújì. Ta ni Kúmúyì lọ tó ran Látòòṣà lọ́wọ́ láti rẹ́yìn Ẹfúnṣetán Aníwúrà? Ṣọ́mọ Ẹfúnṣetán Aníwúrà ní Kúmúyì lọ yìí ni, àbí ọkọ rẹ̀, àbí àgbàtọ́ ọmọ, àbábúrò? Jẹ́ mọ́ ṣe mọ ààrẹ Látòòṣà? Ẹ
Mo mọ ààrẹ Látòòṣà, mo sì mọ Ẹfúnṣetán Aníwúrà.
Ẹ sì mọ̀ tán wọn.
Mi ò mọ̀ tán wọn dáadáa. Mi ò tún wá wo sinimá
Ẹfúnṣetán Aníwúrà.
Jẹ́ kí n mú kò lè jẹ́ ọmọ, ọmọ ò lè sáré bí òbí rẹ̀ ó sì ṣubú. Àbúrò, àbúrò lè sáré bẹ́ẹ̀ o, torí ọ̀rẹ́ dà mí ò tó pọ́n, ẹni abínibí ń dani.
Dání.
Ọkọ ó lè jọ́kọ o, torí pé tí agbára obìnrin bá ti ń pọ̀ jù, ọkùnrin fẹ́ máa ń jẹ́ kó yé wọn wípé àwọn sì lólórí. Àwa mọ ìta àmúbáyé ọkọ, ọmọ àbí àgbàtọ́ ọmọ. Ẹ sì fẹ́ kí n jẹ̀bùn yìí, ó sì wù mí láti jẹ́.
Ẹ ní àǹfààní yíyọ méjì tí ò sí mẹ́wọ̀n, ó sì kù méjì. Ẹ ti lẹ́yọ kan.
Mo ti lo ẹyọ kan, ó kù méjì.
Ó kù méjì. Ẹ jẹ́ kí n rán yín létí.
Ẹ bá mi yọ méjì kúrò.
Tó ẹ bá wa yọ méjì nínú àwọn ìdáhùn tí ò sínú ẹ̀, ẹ bá wa yọ kúrò. Èyí tó kù ni àgbàtọ́ ọmọ àti àbúrò.
Àgbàtọ́ ọmọ ni.
Kí ló dé tí ẹ fi sáré bẹ́ lórí àgbàtọ́ ọmọ?
Àgbàtọ́ ọmọ ni.
Ṣáàbúrò ò lè ṣerú ẹ̀ ni?
Àbúrò lè ṣerú ẹ̀, ṣe mọ̀ kí mo sọ lákọ̀ọ́kọ́ pé ẹni abínibí ń dáyàn, ọ̀rẹ́ dání ò tó pọ́n. Ṣùgbọ́n ohun tó jẹ́ kí n padà mú àgbàtọ́ ọmọ ni pé bí akátá bá ń léwó, ẹnu adìẹ kọ́ ni wọ́n ti gbọ́.
Ṣọwá tẹ fẹ́ mú ni àbẹ́ fẹ́ mú nǹkan míì?
Ẹ fẹ́ darí mi kúrò níbẹ̀, ọkàn mi ò sì kúrò níbẹ̀. Ẹ jẹ́ mú àgbàtọ́ ọmọ.
Àgbàtọ́ ọmọ. Ǹjẹ́ wọ́n gbà, ẹ̀yin ará ilé? Àwọn lè gbà o. Àgbàtọ́ ọmọ. Ta ló ní Bọ̀nsúé Fuji? Ó ti rọ̀ jù. Ẹ jẹ́ àbá yín change ẹ̀.
Ẹ má change, ẹ fílẹ̀ bẹ́ẹ̀ mi tí mọ̀, mi ò mọ option tẹ́ ń kó bọ̀.
Ta ló ní Bọ̀nsúé Fuji nínú àwọn wọ̀nyí? Àyìndé Barrister, Àyìnlá Kollington, Adéwálé Àyùbá, Wàsíù Àyìndé. Bọ̀nsúé Fuji.
Bọ̀nsúwé Fújì, Adéwálé Àyùbá.
Eléyìí dàbí eléyìí dàbí ẹ̀gúnjẹ.
Adéwálé Àyùbá ni. Ẹ ṣe mọ̀ wípé olórin ó gbọ́dọ̀ ní identity kan. Tí olórin ò bá ti ní, tí ò bá tí ní identity kan, òun ló fa sábàbí tó ṣe jẹ́ pé àwọn olórin ayé ọjọ́ sí yẹn wọ́n wà níta, ayé gbókìkí wọn.
Níta fi ń dání.
Àwọn olórin àsìkò yìí, àwọn kan ń ṣiṣẹ́ dáalẹ̀ ni, wọn ò ṣe nǹkan tó máa make a difference. Ó dìgbà tí olórin bá tó ṣe nǹkan tó máa make a difference kí ó tó rọ́nà lọ. Tó bá mú tuntun jáde, ayé máa wọ̀dọ̀ tiwọn náà.
Tó ẹ ṣeun.